Òkodoro Yorùbá Tẹlifíṣàn, ẹ̀ṣọ́ ní mara igba lé, àṣà ní fa orílẹ̀-èdè sókè. Òkodoro Yorùbá Tẹlifíṣàn, kí ló fẹ́ tó bá ń bẹ̀? Ìdí ọdún là bẹ́lẹ́jọ́, máa wò ó níbi gbogbo àti nígbà gbogbo. Ohun ọ̀tún ń dúró dè ọ́ ń bẹ̀. Òkodoro Yorùbá Tẹlifíṣàn.
Wọlé àbá àgbàlagbà, ọ̀gá mi, ẹ má bínú, àlàyé, ẹ má bínú, ẹ má bínú.
Máa bọ̀, máa
Ẹ má bínú, ẹ má bínú, àlàyé, ẹ má
Kò lè tó bẹ́ẹ̀ lókè mọ́.
Ṣé rí ọ̀rọ̀ tá à ń fà ní àlàyé, ẹ ṣáà jẹ́ kí n wà báyìí, ẹ jẹ́ ká máa sọ. Ṣé rí, ẹ ṣáà jẹ́ ká dúpẹ́ fọlọ́run. Ọlọ́run ní bá ògo yín jẹ́, kò ní bá tẹnì kankan jẹ́. Ìlú Saudi la wà yìí, àlàyé. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ìjẹta yẹn, gbogbo àwọn gbọ́nmi sí omi ò tó ni mo lè yọ̀ náà ni. Everybody mọ̀ pé Currency ọmọ Paso ni. So àlàyé, má bínú.
Kò lè tó bẹ́ẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Bá a jọ ọ̀gá.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ̀yin èèyàn wa, ẹni bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Nǹkan tó wá ṣe gangan la fẹ́. Nǹkan tó wá ṣe yìí gangan, òun ni gbogbo wa ń dúró dè, òun ni gbogbo wa fẹ́. Paso kì í ṣe Ọlọ́run bọ̀, torí pé mo jẹ́ mentor fún un, torí pé Ọlọ́run ti ara mi gbé, ó máa dìde, ó máa dìde náà tẹ́lẹ̀. Ọlọ́run kan ní kó jọ́dọ̀ mi ni. Sọ̀kọ́ tí gbogbo yín wá ń wò nípa àwọn ṣe máa já ara ni tó tara ẹ dìde ló máa máa rí fín bẹ́ẹ̀, ló máa sọ̀rọ̀ sí bẹ́ẹ̀, ló máa ṣe nǹkan tí gbogbo ẹ̀yin tẹ̀ wá ń ta, ẹ̀yin PFC, ẹ̀yin Pasuma fans, ẹ̀yin tẹ̀ kì í ṣe PFC náà, tẹ̀ jẹ́ olólùfẹ́ Pasuma, tẹ̀ wá ń ta, ẹ̀ wò pé à kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin tàpésì náà tẹ̀ wò pé à kò yẹ kí Táyé ṣe bẹ́ẹ̀, tínú ń bí ẹ̀yin náà, ẹ̀yin náà wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ, àdúpẹ́ pé tìjẹta ẹ̀ kàn wá bí bàtẹ́ yà wá ṣeré ọmọdé ni, ìyẹn ti lọ. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, yẹ
Ẹ má bínú, aláyé, tó má bínú lọ́wọ́ kan.
It's okay, kò sí wàhálà.
Láyé. Àbá àgbàlagbà.
Bàbá honorable.
Àbá àgbàlagbà.
Kò sí wàhálà.
Ẹ má bínú, aláyé.
Ó ti yanjú báyìí.
Ṣẹlẹ̀ ti gbọ́ o, kò sí nǹkan kan mọ́ o, ilé Ọlọ́run la wà o. Ẹ jẹ́ kán rí kàbá o, kàbá la wà, ẹ jẹ́ bá mi sùn kàbá. Ọlọ́run ọba àtúntà ayé, ọba sọ́kọ̀, ọba fún wọn gbogbo lójú gbogbo. Mo ń bẹ ẹ̀yin tẹ́ jẹ́ fans wa, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò, ní abroad, ní Nàìjíríà ni. Mi ò gara sí Paso, ọmọ Paso ni mí, ọmọ rẹ̀ ni mí, àbúrò rẹ̀ ni mo jẹ́, ọmọọṣẹ́ rẹ̀ ni mo jẹ́, ọ̀gá mi ni o. Kápá ni wà mi ò ní nǹkan kan mi. Ẹ jẹ́ kọ́rọ̀ yìí tọ̀ o, ẹ jẹ́ kọ́rọ̀ èmi àti ọ̀gá mi Alhaji Wasiu Alabi Pasuma àti ń sọ̀rọ̀, kò ń ṣe oṣù kan ń sìn. Ẹ̀yin tẹ́ ẹ wà láàrin wa, ẹ má jẹ́ kó bàjẹ́. Kó tó bá affect Paso, yóò affect mi, tó bá affect máa affect Paso. Ẹ jẹ́ kọ́rọ̀ yìí tán. Kí lè fẹ́ gbà ń bẹ àgbẹ̀yìn wọlé àkàbà àti kàbá bẹ́ẹ̀. Ẹ jẹ́ ó tán, ẹ jẹ́ ó tán, ẹ jẹ́ ó tán. Ẹ̀yin tí wọ́n bá ń bí ẹ fi èdè ní, ẹ̀yin tí fans Pasuma ni, ẹ̀yin fans Pasuma ni, ẹ̀yin fans Currency ni, ẹ fi èdè ní. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ àfọlọ́ǹbẹ yẹ wọlé àkàbà. Èyí tó jẹ́ Christian ní ẹ wọlá Jésù, ẹ wọlá Jésù, ẹ jẹ́ mùsùlùmí, ẹ wọlá ànábì mùsùlùmí, ẹ wọlá àkókò láti ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Táyé Currency lórúkọ mi, kò ní bàjẹ́, ọ̀gá mi ni.
Òkodoro Yorùbá Tẹlifíṣàn.